Ọkùnrin yìí mà dájú o, àwọn aláìsàn tó wà lọ́sibítù ló máa ń lù ní jìbìtì. Pípa ni wọn ìbá pa ọkùnrin ẹni 40 40 ọdún kan, Bukola Adéwálé, síléèwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Adéòyó State Hospital, lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2024 yìí, bí kì í bá ṣe pé àwọn òṣìṣẹ́ elétò ààbò ilé wa Àmọ̀tẹ́kùn tètè dé síbẹ̀ láti gbà á sílẹ̀ lọ́wọ́ àwọn ẹrú ikú. Bukola tí wọ́n gbà sílẹ̀ yìí, ẹrú ikú lòun gan fúnra ẹ̀, nítorí bó tilẹ̀ jẹ́ pé nítorí ìwà jìbìtì ni wọ́n ṣe ń lù ú bíi kó kú bíi yíyẹ, afurasí apààyàn làbá pé òun gan fúnra ẹ̀, nítorí Ọlọ́run ló mọ iye èèyàn tí òun pàápàá ti rán lọ sọ́run nítorí iṣẹ́ jìbìtì tó yàn láàyò. Èèyàn kan kò tún gbọ́dọ̀ ya ọ̀dájú ju ọkùnrin tó pera ẹ̀ lọ́mọ bíbí ìlú Adà nípínlẹ̀ Ọ̀ṣun yìí lọ, nítorí níṣe ló máa ń ti iléèwòsàn ńlá kan bọ́ sí kejì. Àwọn tí kò bá sí àlàáfíà rárá tàbí tí ẹ̀mí ti fẹ́ bọ́ lára wọn pátápátá lòun máa ń pa lẹ́kúnjayé. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, àwọn aláìsàn tó bá ń jẹ̀rora lójú méjèèjì tàbí tí wọ́n ń pọ̀kàkà ikú lọ́wọ́ ló máa ń lọ bá. Ó máa díbọ́n bíi òṣìṣẹ́ iléèwòsàn, yóò sì ṣe aájò àwọn aláìsàn tó ń jẹ̀rora tàánútàánú tó bẹ́ẹ̀ tí àwọn onítọ̀hún yóò fi rò pé ẹlẹ́yinjú àánú èèyàn kan tó ṣetán láti ran àwọn lọ́wọ́ ní í ṣe, nítorí kíá ni yóò ti gba káàdì tí wọ́n fẹ́ẹ́ fi rí dókítà lọ́wọ́ wọn, tí yóò sì ṣèlérí láti bá wọn ṣe gbogbo wàhálà tó yẹ kí wọ́n ṣe ṣáájú àti lẹ́yìn tí wọ́n bá rí dókítà tán. Gbogbo iṣẹ́ tí wọ́n bá rán pátápátá ló máa ń jẹ́ tìdùnnú tìdùnnú, àwọn aláìsàn yóò sì ti máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí olóore àwọn. Ṣùgbọ́n níbi tí gbogbo ọmọlúàbí rẹ̀ mọ náà nìyẹn. Bí wọ́n bá ti fún un lówó láti lọ́ọ́ ra oògùn wá báyìí, nígbà náà ni wọn yóò tóó mọ irú èèyàn tó jẹ́. Níṣẹ́ ni Jagunlabi máa gbé wọn lówó sá lọ. Iṣẹ́ tí Bukola yàn láàyò rèé láti bíi ọdún 2 sẹ́yìn kó tóó di pé ọwọ́ pálábá rẹ̀ ségi lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, níbi tó ti ń gbìyànjú láti tún lu àwọn aláìsàn méjì ní jìbìtì lọ́jọ́ kan náà lásìkò kan náà. Ìyá kan tó gbé ọmọ ẹ̀ lọ síléèwòsàn fún ìtọ́jú àti bàbá kan, Olóyè Wahab Aiki Aloko, tó jẹ́ ìjòyè àtàtà nílẹ̀ Ìbàdàn ní Jagunlabi tó fẹ́ẹ́ pa lẹ́kún kí ọwọ́ pálábá rẹ̀ tóó ségi. Ó ti gba káàdì lọ́wọ́ bàbá olóyè yìí bí ẹni tó fẹ́ẹ́ ran onítọ̀hún lọ́wọ́ pẹ̀lú èròǹgbà láti padà wàá gbowó lọ́wọ́ bàbá náà. Níbi tó sì ti ń gbowó lọ́wọ́ abiyamọ kejì lọ́wọ́ lọ́kàn nínú àwọn òṣìṣẹ́ iléèwòsàn ọ̀hún tó ti ń wá a láti ìgbà tó ti ṣe bẹ́ẹ̀ lu aláìsàn kan ní jìbìtì níléèwòsàn náà rí i. Bí ìyẹn ṣe pariwo olè lé e lórí làwọn èèyàn ṣùrù bò ó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í lù ú tìbínú-tìbínú. Wọn ìbá sì lù ú pa bí kò ṣe àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tí wọ́n tètè débẹ̀ láti gbà á sílẹ̀ lọ́wọ́ ìyà àjẹkúdórógbó. Olóyè Àìkí tó jẹ́ baálé àgbẹ̀ níjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn ṣàlàyé bó ṣe kó sọ́wọ́ ọ̀dájú ọkùnrin náà. Ó ní: Ẹsẹ̀ mi ló wú tí mo fi lọ síléèwòsàn Adéòyó. Bí mo ṣe ń bọ̀ láti ibi tí mo ti gba èsì àyẹ̀wò tí mo ṣe lọmọkùnrin yẹn pàdé mi tó ní kí n wàá jókòó, òun yóò ràn mí lọ́wọ́ kí n má bàa fi ìnira ṣe ohunkóhun. Ó gba káàdì lọ́wọ́ mi, ó lóun yóò bá mi rí dókítà fún àkọsílẹ̀ oògùn tí mo nílò. Mo rò pé ó fẹ́ẹ́ ràn mí lọ́wọ́ ni o, láì mọ̀ pé níṣe ló fẹ́ẹ́ lù mí ní jìbìtì. Ọlọ́run ló yọ mí tó ní kí ẹni tó dá a mọ̀ rí i tọ́wọ́ fi tẹ̀ ẹ́. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀, igbákejì ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Kazeem Babalọ́lá Akínró ṣàlàyé pé èyí kọ́ nígbà àkọ́kọ́ tí Bukola máa hu irú ìwà ọ̀dájú yìí. Gẹ́gẹ́ bí ìwádìí wa, ó ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí níléèwòsàn UCH kó tóó di pé àṣírí ẹ̀ tú tí wọ́n sì fòfin dè é pé kò gbọ́dọ̀ wá sọ́dọ̀ àwọn mọ́. Àwọn tí àìlera wọn bá lágbára ló máa ń lọ bá, yóò gba káàdì wọn pé òun fẹ́ẹ́ ràn wọ́n lọ́wọ́ láti rí dókítà. Lẹ́yìn tí dókítà bá ti kọ oògùn fún wọn tán, yóò lọ́ọ́ bá wọn béèrè iye tí wọ́n ń ta oògùn náà. Ṣùgbọ́n tí wọ́n bá ti fún un lówó oògùn báyìí, níbẹ̀ ni àjọṣepọ̀ wọn yóò parí sí, nítorí látìgbà náà ni wọn kò ti ní í fojú kàn án mọ́, níṣẹ́ ló máa gbowó wọn sá lọ. Lórí èyí tá a fi mú un yìí, àwọn ọ̀gá iléèwòsàn Adéòyó ni wọ́n pè wá pé ẹnìkan ń lu àwọn aláìsàn ní jìbìtì. Orí ibi tí wọ́n ti ń lù ú lọ́wọ́ làwọn èèyàn wá bá wọn tí wọ́n fi gbà á sílẹ̀. Nígbà tá a mú un dé àkàtà wa, ó kọ́kọ́ purọ́ pé òun kò mọ nǹkan kan nípa ẹ̀sùn tá a mú òun fún.
Ṣùgbọ́n nígbà tí wọ́n fi ẹ̀rí tó wà lọ́wọ́ wa hàn án ló jẹ́wọ́ pé lóòótọ́ lòun máa ń lu àwọn aláìsàn ní jìbìtì. Ó ní aláìsàn méjì lòun lù ní jìbìtì lọ́jọ́ yẹn. Òun ti gba ẹgbẹ̀rún 10, ₦10,000 lọ́wọ́ ẹnìkan, òun tún gba ẹgbẹ̀rún 12 náírà lọ́wọ́ ẹnì kejì. Bẹ́ẹ̀ náà ló gba ẹgbẹ̀rún lọ́nà 40 náírà lọ́wọ́ ẹnìkan nílé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tó wà ní Ring Road nígbà kan rí. Irú nǹkan bẹ́ẹ̀ náà ló tún fẹ́ẹ́ ṣe lọ́jọ́ túṣídéé tó kọjá tọ́wọ́ fi tẹ̀ ẹ́. Ọ̀kan nínú àwọn ọ̀gá iléèwòsàn Adéòyó ṣàlàyé pé ní nǹkan bíi oṣù 6 sẹ́yìn la rí i pé àwọn aláìsàn míín máa ń sunkún, wọn á ní ẹnìkan ti gba owó tó yẹ kí àwọn fi ṣe àyẹ̀wò tàbí owó tí àwọn fẹ́ẹ́ fi ra oògùn lọ́wọ́ àwọn o, wọ́n á sì máa ké tantan. Ńṣe la máa ń padà bá wọn ṣàyẹ̀wò yẹn lọ́fẹ̀ẹ́ nígbà tá a bá rí i pé wọn ò lówó míì tí wọ́n máa fi ṣàyẹ̀wò lọ́wọ́ mọ́. Ní nǹkan bíi aago 12:30 ọjọ́ túṣídéé la déédéé ń gbọ́ "Olè, olè, olè!" Bó ṣe bẹ̀rẹ̀ sí í sá lọ nìyẹn. Ó ń sá lọ sọ́nà ibi géètì tó wà lọ́nà mọ́ṣúárì, ṣùgbọ́n Ọlọ́run mú un, kò sí géètì ibẹ̀ ní ṣíṣí sílẹ̀, ìyẹn ló jẹ́ kí àwọn èèyàn rí i mú. Nínú ọ̀rọ̀ tiẹ̀, àfúrásì oníjìbìtì yìí jẹ́wọ́ pé iléèwòsàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, iléèwòsàn UCH, iléèwòsàn Adéòyó tó wà ní Ring Road nìbàdàn àti iléèwòsàn Adéòyó tó wà ládùúgbò Yemẹtu nìbàdàn lòun ti máa ń pa àwọn aláìsàn lẹ́kúnjayé. Gẹ́gẹ́ bó ṣe sọ, láti kékeré ni mo ti kúrò lọ́dọ̀ àwọn òbí mi tí mò ń gbé pẹ̀lú ará ṣọ́ọ̀ṣì ẹ̀gbọ́n mi kan nìbàdàn níbí, nítorí láti kékeré ni mo ti ya ọmọ líle tó jẹ́ apá àwọn òbí mi kò ká mi. Ẹ̀gbọ́n mi fi mí sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, ó sì ra irinṣẹ́ fún mi, ṣùgbọ́n mo sá kúrò lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, mo lọ sí Sẹ̀mẹ̀ bọ́dà níbi tí mo ti ń fi ẹ̀yìn pọ́n àpò ìrẹsì wọlé fáwọn onífàyàwọ́. Ọdún kan ààbọ̀ ni mo lò níbẹ̀ tí mo fi padà síbàdàn láti wáá máa lu àwọn aláìsàn ní jìbìtì. Iléèwòsàn UCH ni mo ti bẹ̀rẹ̀. Mo lọ bá obìnrin kan tó gbé èèyàn rẹ̀ lọ sí ẹ̀ka tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn tó nílò ìtọ́jú pàjáwìrì. Mo bá a káàánú, mo sì ṣèlérí láti ràn án lọ́wọ́. Obìnrin yẹn dúpẹ́ lọ́wọ́ mi gan-an, ó wàá ní kí n jọ̀ọ́ kí n lọ́ọ́ bá òun ra oògùn wá. Ẹgbẹ̀rún 52, 52,000 ló fún mi láti fi ra àwọn oògùn yẹn, ṣùgbọ́n mi ò padà sọ́dọ̀ rẹ̀ mọ́ lẹ́yìn tí mo ti gbowó yẹn tán. Níṣẹ́ ni mo gbé owó yẹn sá lọ. Lọ́jọ́ kẹta tí mo tún padà lọ síbẹ̀ lẹ́ni tí mo gbowó lọ́wọ́ ẹ̀ yẹn rí mi, tí wọ́n sì fà mí lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ní tẹ̀sán ọlọ́pàá Yemẹtu nìbàdàn. Ẹ̀gbọ́n mi ló dá owó tí mo gbà lọ́wọ́ obìnrin yẹn padà fún un. Àwọn ará UCH ya fídíò mi, wọ́n sì kìlọ̀ fún mi pé mi ò gbọ́dọ̀ wọ inú ọgbà àwọn mọ́. Bí mo ṣe dẹni tó ń lọ sílé ìwòsàn Adéòyó ní Yemẹtu nìyẹn àti iléèwòsàn Adéòyó tó wà ní Ring Road. Ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, ₦40,000 ni mo gbà lọ́wọ́ àwọn ẹbí aláìsàn kan ní Ring Road. Owó tí aláìsàn yẹn fẹ́ẹ́ fi ṣàyẹ̀wò ni, ṣùgbọ́n níṣe ni mo gbowó yẹn sá lọ. Lórí èyí tó ṣe tọ́wọ́ fi tẹ̀ ẹ́, ọkùnrin afurasí ọ̀daràn yìí fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn méjì ni mo gbowó lọ́wọ́ wọn ládéòyó tó wà ní Yemẹtu tí wọ́n fi mú mi. Mo gba ẹgbẹ̀rún 12 náírà lọ́wọ́ ẹnìkan, ẹgbẹ̀rún 10 náírà lọ́wọ́ ẹnì kejì. Ní báyìí, àwọn Àmọ̀tẹ́kùn ti fa ọkùnrin náà lé ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí síwájú sí i àti fún ìjìyà tó bá tọ́ sí i lábẹ́ òfin. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.